Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ alákòóso lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ pé àwọn apá àríwá wọn gbọ́dọ̀ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láàyè láti ṣe ẹ̀ẹ̀kan sí i. Iléeṣẹ́ epo orílẹ̀‐èdè Nàìjíríà NNPCL náà ti ṣe ìrónilágbára fún àwọn agùnbánirọ̀. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ìpínlẹ̀ Kogi Yahaya Bello ló ti sọ di mímọ̀ pé òun ò ní lọ́kàn láti díje dupò ààrẹ. Ìjọba ìpínlẹ̀ Èkó ni wọ́n ti ṣe ìgbaniwọlé àwọn òṣìṣẹ́ ètò ààbò 1,000 fún iléeṣẹ́ ètò ààbò tuntun. Àwọn èrò tí inú bí ni wọ́n ti ṣe ikú pa àwọn ènìyàn méjì látàrí pé wọ́n ṣe ìkọlù sí àwọn Fúlàní. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen ni wọ́n ti sọ di mímọ̀ pé ó ti ń sọ̀rọ̀ pọ̀ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀-èdè Saudi Arabia. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Látàrí bí àwọn ìgbésẹ̀ òṣèlú kan ṣe ń wáyé láti apá àríwá láti ọ̀dọ̀ adarí wọn láti lé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kúrò ní ipò aláṣẹ ní ọdún 2027, ẹni tí ń ṣe alákòóso àná fún ọ̀rọ̀ omi Mukhtar Shagari òun ni ó ti sọ di mímọ̀ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní apá àríwá ni wọn kò ní nǹkan kan, ni wọn kò ní ohun tí ò dá sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Shagari, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ ní àsìkò tó ń ṣe ètò ìfọ̀rọ̀wérọ̀ ní iléeṣẹ́ amóhùnmáwòrán kan ní ọjọ́ Ẹtì Friday òní. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ó nílò láti parí àwọn nǹkan tí ó ń gbéṣe lásìkò yìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ sí iwájú wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti ń ṣe gbogbo ohun tó yẹ kó ṣe láti rí pé orílẹ̀‐èdè Nàìjíríà dára. Bákan náà, àwọn ìgbésẹ̀ tí ó gbé sẹ́yìn ní èsì tuntun tí ń jẹyọ lórí rẹ̀ lásìkò yìí. Gẹ́gẹ́ bí alákòóso àná ti ṣe wá sọ di mímọ̀ wípé àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n gbàgbọ́ nínú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti ṣe àwọn nǹkan kan èyí tí ó dáa fún orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá ṣàlàyé sí iwájú pé ẹgbẹ́ náà ni wọ́n ti fi òǹtẹ̀ lu Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí ẹni tí yóò máa gbé àsíá ẹgbẹ́ òṣèlú náà tó bá fi máa di ọdún 2027, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló kájú òṣùwọ̀n láti mú ìlérí tí ó ṣẹ, láti mú ìlérí tí ó ṣe fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ṣẹ tó bá fi máa di ọdún 2027. Iléeṣẹ́ epo ti orílẹ̀-èdè Nàìjíríà NNPCL ni wọ́n ti ṣe ètò ìrànlọ́wọ́ owó ẹgbẹ̀rún 531 fún àwọn agùnbánirọ̀ ní olúùlú ilẹ̀ wa Àbújá láti lè dádúró nípa ti ohun tí wọ́n nílò. Gẹ́gẹ́ bí àwọn agùnbánirọ̀ yìí ti ṣe tún rí ìrónilágbára ohun tí wọ́n lè fi bẹ̀rẹ̀ ìrìn àjò ètò okùn wọn gbà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ epo ti orílẹ̀-èdè Nàìjíríà Báyọ̀ Òjúlárí ni ó ṣe eléyìí ní ìlú Àbújá lọ́jọ́bọ̀ Thursday àná. Òjúlárí, ẹni tí ọ̀kan lára ìgbìmọ̀ ìṣàkóso iléeṣẹ́ epo NNPCL ṣe ojú fún Roland Ebuware, ni ó sọ di mímọ̀ pé eléyìí ni ó wáyé látàrí ìfi ara ẹni jìn tí iléeṣẹ́ epo NNPCL ṣe fún àwọn ọ̀dọ́ àti ìdàgbàsókè tó fi mọ́ ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà. Òjúlárí ṣe àpèjúwe eléyìí gẹ́gẹ́ bí ọ̀nà tí àwọn lè fi ṣe ètò ìbánidòwòpọ̀ sí ọjọ́ ọ̀la tó dára fún orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀. Bákan náà ló gbé oríyìn fún àwọn agùnbánirọ̀ yìí gẹ́gẹ́ bí wọ́n ṣe yan ohun tí wọ́n gbé dání yìí láàyò. Ó wá sọ di mímọ̀ sí fún wọn wípé àwọn yóò ṣe ohun tí ó yẹ kí àwọn ṣe fún àwọn agùnbánirọ̀ yìí láti lè rí pé àwọn náà móríyìn wá fún orílẹ̀-èdè Nàìjíríà nípa ti ètò okòwò èyí tí wọ́n bá ṣe.
Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ìpínlẹ̀ Kogi, Alhaji Yahaya Bello, ló ti fi ọjọ́ Ẹtì Friday òní sọ di mímọ̀ pé òun kò ní figagbága pẹ̀lú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ọdún 2027. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde yìí ti ṣe jáde láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbẹnusọ fún Yahaya Bello, Michael O'Hare, ló ti sọ di mímọ̀ pé ìyàlẹ́nu ló jẹ́ fún òun nígbà tí wọ́n rí àwọn fọ́nrán kan èyí tó ti ṣe láti ọdún 2022 níbi tó ti ń ṣe ètò ìpolongo nígbà náà tí àwọn èèyàn ti ń gbé káàkiri lásìkò yìí wípé ó ti ń ṣe ìpalẹ̀mọ́ fún ètò ìdìbò ọdún 2027. Gẹ́gẹ́ bí wọ́n ti wá fi àtẹ̀jáde náà léde lásìkò yìí wípé Yahaya Bello ni kò ní lérògbà láti díje dupò ààrẹ ní ọdún 2027, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, àti wípé òun yóò fi ara jìn fún bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò ṣe dé ipò náà ní ọdún 2027. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti wá sọ di mímọ̀ pé kí wọ́n kọ etí ikún sírúfẹ́ nǹkan wọ̀nyí, àti wípé wọ́n fẹ́ fi ṣe àwọn èèyàn lọ́nà ní wípé ẹni tí ń ṣe Yahaya Bello ní kò ní lọ́kàn láti díje dupò ààrẹ ní ọdún 2027. Ìjọba ìpínlẹ̀ Èkó ni wọ́n tuntun ṣe nǹkan tó ní ìtumọ̀ nípa ti ọ̀rọ̀ ètò ààbò ní ìpínlẹ̀ náà nígbà tí wọ́n kéde rẹ̀ wípé àwọn yóò máa ṣe ìgbaniwọlé àwọn òṣìṣẹ́ 1,000 sínú ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ti agbègbè ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mọ̀ pé ìgbésẹ̀ yìí ló lọ ní ìbámu láti ṣe àtúnṣe sí àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ti ìbílẹ̀ lórí pé wọ́n fẹ́ mú ọ̀rọ̀ ètò ààbò ẹsẹ̀ kùkú lókùúdùdùn. Alábòjútó fún ọ̀rọ̀ iṣẹ́ pàtàkì ní ìpínlẹ̀ Èkó, Ọ̀gbẹ́ni Olúgbénga Oyèrìndé, òun ló sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé kan tó wáyé ní ìlú Aláùsá Ìkẹjà ní àná òde yìí. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé àwọn ṣe àgbékalẹ̀ àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò yìí láti ṣe ohun tó ní ìtumọ̀ lórí ọ̀rọ̀ ètò ààbò ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé àwọn yóò ṣì gba jù bẹ́ẹ̀ gba àwọn èèyàn jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n eléyìí ni àwọn kọ́kọ́ fi bẹ̀rẹ̀ náà, àti wípé ọ̀rọ̀ tí àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò yìí yóò máa rí sí ní ọ̀rọ̀ ìwà ọ̀daràn àti àwọn nǹkan mìíràn èyí tí ó fẹ́ dabarú àlàáfíà àárín ìlú. Bákan náà ni wọ́n ṣe ìlérí pé àwọn yóò máa ṣe ìrónílágbára irinṣẹ́ tí àwọn ará bíi bá nílò láti lè ṣe ojúṣe wọn ní ìpínlẹ̀ Èkó. Àwọn adigunjalè méjì ní àwọn èrò tí inú ń bí ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti ṣe ìkọlù sí tí wọ́n sì gba ẹ̀mí lẹ́nu wọn látàrí pé wọ́n ṣe ìkọlù sí àwọn Fúlàní méjì ní agbègbè kan tí ó jẹ́ Tamilari ní ìjọba ìbílẹ̀ Gubio ní ìpínlẹ̀ Borno. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ lọ́jọ́ Ẹtì Friday òní wípé ìṣẹ̀lẹ̀ yìí ni wọ́n fi sí ojú òpó abẹ́yẹfò Twitter X ní pé ó ṣẹlẹ̀ ní nǹkan bíi aago 5:30 àná, wípé ẹni tí ń ṣe Màkàmá yìí ni ó sọ di mímọ̀ pé àwọn adigunjalè méjì yìí tí wọ́n mú èròjà ogun dání bí ọ̀bẹ àti àwọn nǹkan mìíràn ni wọ́n ṣe ìkọlù sí àwọn ọmọkùnrin Fúlàní méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n sì gba àwọn màálù wọn lọ síbi tí ẹnikẹ́ni kò mọ̀. Eléyìí ló jẹ́ kí àwọn ọmọ Fúlàní méjì yìí lọ sọ di mímọ̀ fún àwọn bàbá wọn, èyí tó jẹ́ kí àwọn bàbá wọn tú yáyà pẹ̀lú àwọn ará abúlé náà sí ìgboro kí wọ́n tó rí àwọn adigunjalè méjì náà mú. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ di mímọ̀ pé ìkọlù tí àwọn ará ìlú yìí ṣe sí àwọn adigunjalè yìí ló jẹ́ kí wọ́n gba ẹ̀mí lẹ́nu wọn kó tó di pé iléeṣẹ́ ọlọ́pàá yọjú síbi ìṣẹ̀lẹ̀ náà. Wọ́n ní òkú àwọn méjì yìí ni wọ́n ti gbé lọ sí ilé ìwòsàn nígbà tí ẹni tó fi ara pa níbi ìṣẹ̀lẹ̀ náà ti wà ní ilé ìwòsàn tó ń gba ìtọ́jú lọ́wọ́. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen ni ó ti ń sọ̀rọ̀ pọ̀ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀-èdè Saudi Arabia, Al Hilal, láti ṣeé ṣe kó lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù náà. Victor Osimhen ni ó ń lo sáà rẹ̀ lọ́wọ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray pẹ̀lú àdéhùn àyálò látinú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Ìgbàgbọ́ sì wà wípé agbábọ́ọ̀lù náà yóò máa fi inú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀ ní ìparí sáà tí a wà yìí. Victor Osimhen tí wọ́n ti fi owó tí wọ́n yóò fi tà á síta lásìkò yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Juventus ni wọ́n ti yà kúrò lọ́nà àti ra Victor Osimhen. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé Al Hilal ni wọ́n ti nawọ́ sókè láti ra agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen láti lè.
Rọ́pò Neymar Jr, ẹni tó fi inú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀ ní ìbẹ̀rẹ̀ ọdún yìí. Bí yóò ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ Òtàlóye Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyìn. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti mú wá. Àwa làwọn máa ṣe nǹkan nǹkan ní ṣe wá. Ire o, ire kàbìtì.
Audio Jungle.